A kú déédé àsìkò yìí, àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ la mú wá fún yín. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ. Fàákájàá ìpínlẹ̀ Rivers túbọ̀ gbọ̀nà àrà yọ lẹ́yìn ìdìbò ìjọba ìbílẹ̀ tí ó yọrí sí ìṣekúpa ẹbí Edison Ehie tí í ṣe olórí òṣìṣẹ́ fún Gómìnà Siminalayi Fubara àti bàbá ọ̀kan lára àwọn káńsẹ́lọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò pẹ̀lú àwọn mẹ́ta mìíràn. Àwọn afurasí jàǹdùkú ni a gbọ́ wípé wọ́n dáná sun olú iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ mẹ́ta ní kété tí ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun pàṣẹ kí àwọn ọlọ́pàá tó ń ṣọ́ ibẹ̀ láti bíi oṣù mélòó sẹ́yìn fi ibẹ̀ sílẹ̀ kí iṣẹ́ lè bẹ̀rẹ̀ fún àwọn alága àṣẹ̀ṣẹ̀yàn. Ìdúgbàmù wáyé ní olú iléeṣẹ́ Eleme bí àwọn ẹgbẹ́ alátakò kan ṣe gbìyànjú àti gba káńsù Ọgbà Egbema Ndoni. Ìjọba ìbílẹ̀ Emohua ni a gbọ́ wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP gbàjọba rẹ̀. Ọjọ́ Àìkú ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti PDP kọ àbájáde èsì ìdìbò ìjọba ìbílẹ̀ tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta bí wọ́n ti sọ wípé ètò ìdìbò kankan ò wáyé ní ìpínlẹ̀ Rivers ní ọjọ́ Àbámẹ́ta. Èyí ló mú igbákejì alága gbogboògbò àná fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Olóyè Bọ̀dé George, fi èròńgbà rẹ̀ hàn lórí ewu tí ìjà òṣèlú ìpínlẹ̀ Rivers yóò dá sílẹ̀ bí wọn kò bá tètè ṣe àmójútó rẹ̀. Gbẹ̀yìngbẹ́yín ni Ààrẹ Bọ́lá Tinubu sọ̀rọ̀ lórí rògbòdìyàn yìí bí ó ti ké sí àwọn olóṣèlú tí ọ̀rọ̀ kàn kí wọ́n ṣe sùúrù. Bákan náà ni ó darí iléeṣẹ́ ọlọ́pàá láti rí i dájú wípé àlàáfíà jọba kí wọ́n pèsè ààbò fún gbogbo òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀. Ààrẹ ní kí agbófinró pèsè ààbò kí wọ́n sì rí i dájú wípé ààbò wà fún gbogbo dúkìá ìjọba. Ó ní ilé tí wọ́n fi owó ìlú kọ́ ò gbọdọ̀ bàjẹ́, dídá ìjà ara ẹni gbè kò lẹ́tọ̀ọ́ pàápàá jùlọ lẹ́yìn ọdún 25 tí a ti wà lẹ́nu ìṣèjọba tiwantiwa. Ọjọ́ Ajé ni àwọn òṣìṣẹ́ àjọ tó ń ṣàmójútó oúnjẹ àti egbòogi NAFDAC bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì látàrí ìṣòro tí ó dìrọ̀ mọ́ ìgbéga lẹ́nu iṣẹ́ àti ìgbáyé-gbádùn òṣìṣẹ́. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ NAFDAC tí kò yọrí sí dáadáa gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ amóhùnmáwòrán Channels ṣe jábọ̀. Nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ àgbájọwọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ni wọ́n ti yànnàná àwọn ìṣòro tí ó mú òṣìṣẹ́ gùnlé ìyanṣẹ́lódì. Lára rẹ̀ ni àgbéyẹ̀wò ìgbéga lẹ́nu iṣẹ́ fún ọdún 2024, ìgbéga lẹ́nu iṣẹ́, gbígba gbogbo àjẹ́lẹ̀ owó ìsìnkú, owó ìdójútòfò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ló mú òṣìṣẹ́ pinnu àti gùnlé ìyanṣẹ́lódì káàkiri ẹ̀ka iléeṣẹ́ NAFDAC jákèjádò orílẹ̀-èdè. Ìjọba àpapọ̀ ti bu ọwọ́ lu owó tí ó lé ní ₦820 billion fún àtúnṣe àwọn ibi tí ó ṣe gbòógì jùlọ lójúnà márosẹ̀ Àbújá sí Kaduna sí Kano pẹ̀lú àṣeparí ojúnà Bodo-Bonny ní Opobo, ìpínlẹ̀ Rivers. Agbẹnusọ fún Mínísítà fún Iṣẹ́ David Umahi, Uchenna Orji ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde ní ìlú Àbújá. Ó ní ìjọba àpapọ̀ ti ké sí iléeṣẹ́ Julius Berger lórí ìdí tí wọ́n ṣe gbọdọ̀ jára mọ́ṣẹ́ fún àṣeparí àtúnṣe ojúnà méjèèjì. Níbi ìpàdé tí ó wáyé láàárín ilé-iṣẹ́ ìjọba àti àwọn aṣojú Julius Berger ní Umahi ti ní ó ṣe pàtàkì kí wọ́n parí iṣẹ́ yìí láàárín oṣù 14. Ẹgbẹ́ òṣèlú Labour ti gba àbá ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP) láti jẹ́ kí olùdíje du ipò ààrẹ wọn fún ọdún 2023, Rabiu Kwankwaso di olùdíje papọ̀ (running mate) pẹ̀lú Peter Obi níbi ìdìbò ààrẹ ọdún 2027. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú alukoro ẹgbẹ́ òṣèlú Labour, Umar Farouk ti sọ wípé ìgbésẹ̀ tuntun àjọṣepọ̀ pẹ̀lú Kwankwaso jẹ́ ìtẹ́wọ́gbà bí ó ti rọ gómìnà àná fún ìpínlẹ̀ Kano kí ó má fi ẹnu ba àjọṣepọ̀ yìí jẹ́ mọ́ pẹ̀lú ìgbéraga wípé òun jẹ́ àgbà olóṣèlú, òun kàwé ju ẹnìkan lọ. Ó ní gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú àwọn dúró fún ìṣèjọba gidi, àwọn sì máa ń pín ire láre fún gbogbo olùdíje lábẹ́ ẹgbẹ́ wọn, ìbáà ṣe onípò àná tàbí èyí tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. Àwọn pèsè ààyè fún ọmọ ẹgbẹ́ láti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn tí èròńgbà wọn bá dọ́gba láàárín ẹgbẹ́ òṣèlú.
Farouk ní inú àwọn dùn wípé Kwankwaso ti sọ̀kalẹ̀ láti orí ẹṣin tí ó wà bí ó ti gbà láti ṣe igbákejì Obi, pàápàá jùlọ bí wọ́n ṣe ríi wípé Obi rí ìbò tí ó lé ní mílíọ̀nù 6 ṣà jọ níbi ìdìbò ọdún 2023, ṣùgbọ́n pẹ̀lú gbogbo bí Kwankwaso ṣe lóhùn lẹ́nu tó ní ẹkùn àríwá, ìbòo rẹ̀ kò pé mílíọ̀nù 2. Arábìnrin olówòo nàbì kan, Joy Kelvin ni a gbọ́ wípé ó gún oníbàáràa rẹ̀ kan pa látàrí bí oníyẹn ṣe kọ̀ láti san owó iṣẹ́ fún un ní agbègbèe Jakande Estate, Lekki, ìpínlẹ̀ Èkó. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Benjamin Hundeyin ní ọ̀rẹ́ olóògbé ni ó wá ṣe àfisùn ní àgọ́ ọlọ́pàá Ìlasàn lágbègbè. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé olóògbé tí wọ́n pe orúkọ rẹ̀ ní Okafor, ẹni ọdún 48, gbé Joy wá sí ilée rẹ̀ láti wá dárayá pẹ̀lúu rẹ̀ mọ́júmọ́, ṣùgbọ́n lówùúrọ̀ ọjọ́ kejì ni àríyànjiyàn lórí owó bẹ́ sílẹ̀ láàárín wọn. Wọ́n ní lẹ́yìn tí obìnrin yìí ṣetán àti fẹ́ máa lọ ni ó béèrè owó, ṣùgbọ́n Okafor kọ̀ láti san owó tí wọ́n jọ ṣe àdéhùn rẹ̀ lórí. Èyí ló yọrí sí àríyànjiyàn tí Joy fi nawọ́ gán ohun ìjà olóró sharp object tí ó fi gún Okafor. Okafor kọ́kọ́ dákú lọ kí ó tó padà jọlọ́run nípè. Alukoro ọlọ́pàá ní wọ́n ti ṣe àbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀, ya àwòrán, wọ́n sì ti gbé òkú Okafor lọ ibi ìgbókùúsí ní Ilé-ìwòsàn Ìjọba Yábà fún àyẹ̀wò autopsy. Ọwọ́ ti bá afurasí, ìgbìyànjú sì ti ń lọ lọ́wọ́ láti kàn sí mọ̀lẹ́bí olóògbé bí ìwádìí ẹ̀sùn náà ṣe ń lọ lọ́wọ́. Àjọ alámòójútó ìrìnàjò Hajj NAHCON ti kéde wípé ìjọba àpapọ̀ kò ní san àlékún owó ìrìnàjò Hajj fún ọdún 2025. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ àjọ NAHCON, Fatima Sanda Usara, ni wọ́n ti sọ wípé kò ní sí irúfẹ́ àǹfààní bẹ́ẹ̀ mọ́, ìbáà ṣe fún ìpínlẹ̀ tàbí aládàáni. Pẹ̀lú ìṣòro pàṣípààrọ̀ owó náírà sí dọ́là, èyí túmọ̀ sí wípé arìnrìn-àjò Hajj kọ̀ọ̀kan yóò fẹ́ẹ̀ san tó mílíọ̀nù 10 náírà fún owó ọkọ̀ Hajj nítorí ó kéré tán ẹnì kọ̀ọ̀kan ń san ẹgbẹ̀rún 6 dọ́là. Àjọ alámòójútó ìrìnàjò Hajj ní ìpínlẹ̀ ti wá ké sí àwọn tí ó fẹ́ rìnrìn-àjò Hajj láti máa san mílíọ̀nù 8.5 náírà gẹ́gẹ́ bí owó àkọ́san títí wọ́n á fi kéde ojúlówó iye tí owó ìrìnàjò yìí yóò jẹ́. Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti dá Julius Abure padà gẹ́gẹ́ bí alága gbogboògbò fún ẹgbẹ́ òṣèlú Labour. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí alukoro ẹgbẹ́ Obiora Ifoh bu ọwọ́ lù. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé níbi ìdájọ́ ní adájọ́ Emeka Nwite ti kànńpá fún àjọ elétò ìdìbò INEC kí wọ́n yọ̀ǹda gbogbo ẹ̀tọ́ tí ó bá tọ́ sí ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́ Labour tí Abure ń darí. Síwájú àkókò yìí ni INEC kéde wípé àwọn kò dá Abure mọ̀ gẹ́gẹ́ bí alága gbogboògbò fún ẹgbẹ́ òṣèlú Labour bí wọ́n ti ṣe àríyànjiyàn wípé ẹgbẹ́ tí Abure ń darí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n ní ibi ìpàdé ẹgbẹ́ National Convention tí wọ́n ti yan Abure kò tẹ̀lé ìlànà òfin ilẹ̀ Nàìjíríà àti ti àjọ elétò ìdìbò. Ṣùgbọ́n ní báyìí, adájọ́ ti wá kéde wípé ìpàdé gbogboògbò tí ó wáyé ní Nnewi tí wọ́n ti tún Abure yàn gẹ́gẹ́ bí ààrẹ gbogboògbò jẹ́ ojúlówó tí ó lọ pẹ̀lú ìlànà òfin ilẹ̀ Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa ti júwe ilé fún ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ láti Central Senatorial District, Adébóyè Taofeek Ewéńlá, lórí ẹ̀sùn 30 mílíọ̀nù náírà (₦30 million) owó àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fi kàn án. Nínú àtẹ̀jáde láti ọwọ́ Akọ̀wé Àgbà Gómìnà ni wọ́n ti pàṣẹ wípé kíákíá ni kí Ewéńlá gba ilée rẹ̀ lọ. Nínú àkàálẹ̀ ọ̀hún ni àṣírí ti tú síta wípé Ewéńlá ń béèrè fún 30 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn agégẹdú tí wọ́n ń ṣiṣẹ́ láàárín ìpínlẹ̀ pẹ̀lú ìlérí láti lé wọn kúrò nínú igbó rìsáàfù. Èyí ló mú gómìnà pinnu àti ṣe ìwádìí lórí ẹ̀sùn bí ó ṣe ní gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe nínú igbó rìsáàfù yìí ni wọn yóò ṣe àmójútó. Wọ́n ní láìpẹ́ ìjọba yóò kéde ẹni wọ́n fi rọ́pò Ewéńlá. Ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress àti ẹgbẹ́ ẹ̀ka aládàáni ti pè fún ìdápadà owó jálá epo bẹtiró tí wọ́n fi owó kún láti iléeṣẹ́ NNPCL. Èyí jẹ́ ìgbà kejì láàárín oṣù kan tí ó dúró fún ₦133 Pẹ̀lú àlékún tí ó ṣẹ̀ṣẹ̀ wáyé yìí, èyí túmọ̀ sí wípé àlékún 430% ni ó ti bá jálá epo láàárín oṣù 17 tí ìjọba tí ó wà lóde yìí ti gbàjọba. Èyí ti wá mú àwọn awakọ̀ èrò ṣe àlékún owó ọkọ̀. Bákan náà ni ọ̀pọ̀ ilé epo wà ní títì pa tí ó ti wá dá ìṣòro àti rí epo rà sílẹ̀ fún àwọn awakọ̀. Nínú àtẹ̀jáde tí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ Joe Ajaero bu ọwọ́ lù ni wọ́n ti fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé ohun kan ṣoṣo tí wọ́n rí gbájúmọ́ ni àlékún owó epo. Wọ́n ní bí a bá tẹ̀lé ìlànà okòòwò, kì í ṣe NNPCL ni ó lẹ́tọ̀ọ́ àti máa pàṣẹ lórí owó jálá epo, kí ìjọba ṣe àfihàn ìgbésẹ̀ wọn lórí ìdàgbàsókè ọrọ̀ ajé nítorí ará ìlú kò tíì bọ́ nínú ìyà ńlá tó gbé wọn ṣánlẹ̀ tẹ́lẹ̀. Igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar náà bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Tinubu lórí bí ó ṣe ń yanjú ọ̀rọ̀ àyọkúrò ìrànwọ́ epo. Nínú àtẹ̀jáde ní Atiku ti fi ẹ̀hónú rẹ̀ hàn lórí bí ọ̀wọ́ngógó inflation ṣe túbọ̀ ń lọ sókè tí ó ń ní ipa lára ìgbé ayé ọmọ orílẹ̀-èdè. Ó ní pẹ̀lú bí ìyà ṣe ń jẹ ọmọ Nàìjíríà tó, Tinubu dágunlá. Èyí ló mú un pe Tinubu ní T-Pain lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Atiku ní lẹ́tà T àkọ́kọ́ tí ó dúró fún orúkọ Tinubu ni ó lẹ̀ papọ̀ mọ́ ìṣòro tí ọmọ orílẹ̀-èdè ń là kọjá tí ó fi ṣe àpèdá rẹ̀ ní T-Pain. Ààrẹ àná Muhammadu Buhari àti igbákejì ààrẹ Kashim Shettima ti bá ọ̀gá àgbà fún iléeṣẹ́ NNPCL kẹ́dùn lórí ikú ọmọbìnrin rẹ̀ Fatima. Ìròyìn jábọ̀ wípé Fatima di olóògbé ní ọjọ́ Ẹtì lẹ́yìn àìsàn lẹ́ni ọdún 25. Nínú àtẹ̀jáde ní amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari Garba Shehu ti ní ìyàlẹ́nu ńlá ni ó jẹ́ láti gbọ́ ikú ọmọ Kyari. Ó fi kún un wípé gbogbo ẹbí àti ọ̀rẹ́ ni ó nífẹ̀ẹ́ rẹ̀. Buhari ní ó dùn òun gidigidi láti gbọ́ wípé ó jáde láyé lọ́jọ́ Àìpé, ṣùgbọ́n kò sí ohun tí a fẹ́ bá Allah fà nítorí òun nìkan ni gbogbo rẹ̀ yé. Bákan náà ni Kashim Shettima fi ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí ọ̀gá àgbà fún iléeṣẹ́ NNPCL. Shettima tí ó wà níbi ètò àdúrà tí wọ́n ṣe fún olóògbé ní mọ́ṣáláṣí ìlú Àbújá gba àdúrà fún ẹ̀mí rẹ̀ bí ó ti ní kí Allah fún ẹbí Kyari ní okun àti lè ní àtẹ̀mọ́ra pẹ̀lú òfò ńlá tí ó dé bá ẹbí. Àgbà òṣèré ilẹ̀ Yorùbá Yétúndé Wùmí ti ṣe àfihàn ìfarajìn tí ó ṣe lórí iṣẹ́ eré tí ó yàn láàyò. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ilé-iṣẹ́ ìròyìn BBC lédè Yorùbá ni òṣèrébìnrin ẹni ọdún 64, 64 years, ti sọ wípé òun ti bẹ̀rẹ̀ eré láti ọdún 1982 lábẹ́ Sunday Akínọlá Fèyíkọ́gbọ́n Theatre Group. Wùnmí ní bí ó tilẹ̀ jẹ́ wípé òun pàdánù ìgbéyàwó sí ìdí iṣẹ́ eré, òun kò kábàámọ̀ nítorí Ọlọ́run bojú àánú wò ó. Àgbà òṣèré mìíràn, Péjú Ògúnmọ́lá ṣe ayẹyẹ ọkọ rẹ̀ Sunday Ọmọbọ́láńlé bí ó ti pé ẹni 70 ọdún 70 years. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Ògúnmọ́lá ti ṣe àfihàn fọ́tò pẹ̀lú àlàyé wípé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni òun ti rán láti ṣe àwọn nǹkan mèremère tí yóò mú ayé kún fún ẹ̀rín àti ìfẹ́. Ó fi ìmoore rẹ̀ hàn sí ìgbésí ayé tí wọ́n ti jọ ń lò bọ̀ papọ̀, pàápàá jùlọ ipa tí ọkọ rẹ̀ kó. Ó ní gbogbo ìgbà ni Ọmọbọ́láńlé máa ń ṣe àpẹẹrẹ ọkùnrin gidi, bàbá gidi àti ọkọ gidi. Ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni Sunday Ọmọbọ́láńlé tí gbogbo ènìyàn mọ̀ sí Papi Luwe sọ̀rọ̀ lórí ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Péjú. Ó ní òun ṣe alábàápàdé Péjú nípasẹ̀ bàbá rẹ̀ Olóyè Ògúnmọ́lá tí ó ní ẹgbẹ́ eré sinimá wọn ní ìgbà náà. Papi Luwe ní Péjú kéré ní ìgbà náà ó sì rẹwà, gbogbo ìgbà ni òun máa ń bá a ṣe àwàdà wípé òun yóò fẹ́ ẹ, àwọn sì padà fẹ́ ara wọn. Ìgbéyàwó wọn ti lé ní 30 ọdún báyìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.